Kí lorúkọ ẹ?
Abdulganiu Azeez lórúkọ mi.
Sọ̀rọ̀ sókè o.
Abdulganiu Azeez lórúkọ mi.
Abdulganiu Azeez.
Azeez.
Ọmọ ìlú wo ni ẹ?
Ọ̀ṣun State ni.
Ẹ́?
Ọ̀ṣun State.
Ọmọ wo lọ́ṣun?
Ìníṣà.
Ẹ́?
Ìníṣà.
Iléṣà. Ọmọ Iléṣà.
Bẹ́ẹ̀ni.
Ah, ìwọ tó ọmọ ọdún mélòó báyìí?
25 years.
Ẹ́?
25.
25. Iṣẹ́ wo ló ń ṣe?
Shoemaker. Shoemaker.
Shoemaker. Níbo ló ti ń ṣiṣẹ́?
Mo ṣiṣẹ́ Mushin. Mo ṣiṣẹ́ Mushin.
Mushin. Níbo ló ń gbé gangan báyìí?
Ṣé báyìí? Ṣàngó mo ń gbé báyìí.
Ẹ́?
Ṣàngó Ọ̀tà mi.
Side ibo ní Ṣàngó?
Ṣàngó Ọ̀tà náà ni.
Ṣàngó Ọ̀tà. Ok. Ẹgbẹ́ òkùnkùn àti ìpànìyàn, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló sọ ẹ̀sìn, kí ló lè bá sọ nùgbò tó ń ṣẹlẹ̀ yìí? À ń ṣẹgbẹ́ òkùnkùn, à ń pààyàn, à ń ṣẹgbẹ́, à ń ṣàwo.
Ẹgbẹ́ òkùnkùn náà ló gbé mi débi báyìí gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀. Òun ló gbé mi débi. So ní
Ó tọ́dún wo ló ti ṣẹgbẹ́ òkùnkùn? Ọdún wo ló ṣẹgbẹ́ òkùnkùn?
6 báyìí.
Ọdún 6.
Bẹ́ẹ̀ni.
Ok. Níbo ló ti ṣe?
Mushin mo ti ṣe.
Mushin.
Bẹ́ẹ̀ni.
Now, láti ìgbà yẹn, à ń pààyàn, àṣegbè àtọ́mẹ́lò ti
Bẹ́ẹ̀ mo ti ṣe.
Ó pààyàn rí?
Lẹ́yìn.
Lẹ́yìn èwo?
Lẹ́yìn ìgbà tí wọ́n pa ọmọ ẹgbẹ́ mi kan, tó pa ọmọ ẹgbẹ́ mi kan tá a mọ̀ sí Àdìsá.
Àdìsá.
Bẹ́ẹ̀ni, ìyẹn jẹ́ number one ní ìlú Ìjòkó. Nígbà tí wọ́n pa ní àwọn ààyè ìbínú torí pé wọ́n ti pa àwọn ààyè gan ní ìlú yẹn. Ibẹ̀ làwọn ààyè ti sọ̀rọ̀ ní orí fóònù, ní orí fóònù. Bàtà àwọn ààyè dẹ̀ máa dúró tó máa sọ̀rọ̀ pé wọ́n ní kí anybody pàdé ní ìlú Ìjòkó. So ìgbà tá a dẹ̀ máa dé ìlú Ìjòkó, ibẹ̀ ni ìgbà tá a máa dé ìlú Ìjòkó, mi ò kúkú mọ anybody níbẹ̀. So mi ì dẹ́yẹ mọ̀.
Ok, bẹ́ẹ̀ lẹ ti pa Ṣeun àbí?
Ibẹ̀ ni.
Ok, báwo lẹ ṣe pa Ṣeun? Báwo lẹ ṣe pa Ṣeun?
Ọjọ́ tí wọ́n pa Ṣeun níjọ́ yẹn, kódà mi ì tí sùn mọ́ bẹ̀, mo ti rí pé èèyàn kan ti gbé orí ẹ̀ lọ sí orí bridge.
Ẹ̀yin mélòó lẹ débẹ̀ ńjọ́ yẹn?
Ah, èrò pọ̀ ńbẹ̀ o. Èrò A jẹ́ ọmọ ẹgbẹ́ kan náà, èrò pọ̀ ńbẹ̀.
Ẹ jẹ́ ọmọ ẹgbẹ́ kan náà àbí?
Kódà gan mi tiẹ̀ tí sùn mọ́ bẹ̀ gan ni mo ti rí pé wọ́n ti pa èèyàn sílẹ̀ ńlẹ̀, wọ́n ti gbé orí ẹ̀ lọ sí orí bridge. So ìgbà tó máa gbé orí ẹ̀ lọ sí orí bridge, ibẹ̀ lèmi tí ẹsẹ̀kẹsẹ̀ mo ti padà sí ibi tí mo ti wá. So ohun tó wá gbé mi dé báyìí lé sí
Gbọ́, ibi tí ẹ pa Ṣeun sí yẹn, báwo lẹ ṣe mọ̀ pé ó wà ńbẹ̀? Abẹ́kan ń wá káàkiri ni?
Mi kò ṣe pé wọ́n wá, àwọn tó dààmú náà ni wọ́n lè.
Ok, àwọn tó dá mọ̀ wọn tí wọ́n ti rí náà pè pé àwọn ti rí bí ló wà ti rí.
Wọ́n ti rí.
Wọ́n wá pè yín pé ká máa bọ̀.
Tọ́jú ẹ, wọ́n wá pè pé káwọn ayé ṣàpàdé ní ìlú Ìjòkó. So ìgbà tó máa pa Ṣeun, tó máa gbé orí ẹ̀ lọ sórí bridge.
Ta ló gbé ẹ̀ lọ sórí bridge?
Wọ́n pa arákùnrin ìyẹn, Ruben ló gbé orí ẹ̀ lọ sí.
Ruben?
Bẹ́ẹ̀ni.
Tó play football yẹn àbí?
Tó play football yẹn ló gbé orí ẹ̀ lọ sí orí bridge.
Ṣé lóòótọ́ ni pé Ṣeun ló pa àbúrò Ruben?
Ẹ bẹ́ẹ̀ ni, kò sí, Ruben náà ló sọ fún wa pé ó wà nínú àwọn tó pa àbúrò tòun. So ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀ tó máa lọ, Ruben náà ló wá pè wá ní ìjọ Wednesday tá a mọ̀ ní ọ̀sẹ̀ tá a lò kọjá.
Kí ni post Ruben yẹn? Kí ni?
Ó ti jẹ́ ẹni tó ti gba number one rí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó ti gba number one rí?
Bẹ́ẹ̀ ni.
Ó ti gbélé sílẹ̀.
Ó ti gbélẹ̀. So òun ló wá pè wá pé wọ́n ti settle ìjà ní ìlú Ìjókòó, pé ká máa bọ̀ ká wá ṣeré ń bẹ̀ o. Lóòótọ́ lóòótọ́, a dé ìlú Ìjókòó, a lọ bá a jọ ń ṣeré. Kò pẹ́ la rí igi, la rádà pẹ̀lú àwọn nǹkan oríṣiríṣi tó kó wá ní.
Táwọn Ruben kó wá?
Irọ́, ìyẹn àwọn mátọ̀mí àti àwọn ọmọ ẹ̀yẹ kọ̀ọ̀kan tó kó wá. Ibẹ̀ ni àwọn tó kù mi ti sáré.
Àwọn attack yín?
Tó wá attack wa. So ibi tèmi ti ní kí n, mo ti sáré láti ibí báyìí bóyá bí máìlì 2, mo ti gbọ́ olè, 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 ah, olè kẹ̀, èmi máa ń ṣolè. Wọn ò gbọdọ̀ gbọ́ pé mo jalè kẹ̀. Ibẹ̀ ni mo ti dúró. Ibi tí mo ti dúró kọ́, ibẹ̀ ni wọ́n ti rún mi, tó ti lagi mọ́ mi lórí, ṣá mi ní àdá ní ọwọ́. Tó di pé wọ́n fà wá fún Àwọn mátọ̀mí àti àwọn ọmọ ẹ̀yẹ kọ̀ọ̀kan tó ṣá mi ní àdá lọ́wọ́.
Ta ló lagi mọ́ ẹ lórí?
Ibẹ̀ ni wọ́n ti fà wá fún àgọ́ ọlọ́pàá, òun ló gbé wa dé ibí báyìí.
Ok. Now, ẹgbẹ́ òkùnkùn àti ìwà ìpáǹle, kí ló fẹ́ sọ nípa ẹ̀? Ṣé o lè advice kí ọmọ tó bí kó ṣẹgbẹ́ òkùnkùn báyìí?
Láyéláyé, ẹ́? Láyéláyé, mi ò lè advice ẹ kó ṣe o.
Mi lè advice ọmọ tí mo bí kó ṣẹgbẹ́ òkùnkùn. Kódà mi lè sọ fún àbúrò mi gan tó tẹ àbúrò mi gan tó bá bí gan, orí mi ní àbúrò gan, ká ní pọ́ bí àbúrò ọkùnrin tẹ̀lé mi gan ni, màá sọ fún pé kò gbọdọ̀ ṣẹgbẹ́ òkùnkùn. Àmọ́
Lẹ́yìn ṣe yẹn, ta ló tún wà ń bẹ̀ tán pa lójú ẹ̀?
Mi ì kò sí, kò sí lẹ́yìn Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Ó mọ ọ̀gbẹ́ni? Bẹ́ẹ̀ ti jọ mọ́ra?
Ìmọ̀ inú ẹgbẹ́ ta wà náà láti mọ̀.
Inú ẹgbẹ́ yẹn lẹ ti mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti mọ́ra, ṣùgbọ́n ẹ ti mọ́ra lẹ́kọ̀ọ́ náà, àbí?
Lẹ́kọ̀ọ́. Inú ẹgbẹ́ ta wà náà láti mọ́ra.
Ok, ẹjọ́ máa wà ní Ṣàngó ni?
Irọ́, àjọ wà Ṣàngó.
Kò lẹ́jọ́ jọ wà?
Bóyá àkọlé, bóyá bí ta bá fẹ́ ṣeré, àkọlé pàdé.
Gba àwọn ọ̀dọ́ tó kù ní àmọ̀ràn àtàwọn tó kù tẹ̀lé wà nínú ẹgbẹ́ yẹn tó sì wà ń bẹ̀.
Nǹkan tí mo mọ̀ pé táwọn náà bá ń
Torí tá a bá béèrè lọ, mo ti béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni ó ní ẹgbẹ́ yẹn ò ṣàǹfààní kankan fún òun, pé wọ́n kàn ń dààmú ayé òun ni.
Ṣàǹfààní fẹ́mi náà. Wọ́n dààmú ayé tèmi náà ni.
Ẹ́n?
Wọ́n dààmú ayé tèmi náà ni, kò ṣàǹfààní fèmi náà. Wọ́n dà, kódà ibi tó yẹ kí n fi náṣọ gidi gan kò sí. Màá máa ronú bí mo yẹn fẹ́ ṣera mi, màá tún máa ronú pé à, wọ́n ti pààyàn kan bẹ́ẹ̀ yẹn. Èmi náà tún máa ro tara mi pé hey, ta ló tún kù? Àmọ́ mo fi wákàtí ọ̀wọ̀ Mi ì níyàwó, mi ì lọ́mọ.
Ìyàwó àtàwọn ọmọ yẹn kọ́?
Àmọ́ mo fi wákàtí ọ̀wọ̀ yìí bẹ̀ ìjọba kó ṣíjú àánú wò mí, kó ṣàánú fún mi, kó ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún mi.
Ó dá lójú pé tó bá láǹfààní àti bọ́ nínú ilé yìí báyìí, ò ní padà wà ìpáǹlẹ̀ àbẹ̀ ẹgbẹ́ òkùnkùn.
Mi ò wà páǹdé mọ́ láyéláyé, mi ò wà páǹdé mọ́ láyéláyé.
Ó máa kúrò ní ẹgbẹ́ òkùnkùn yẹn pátápátá.
Kódà.
Bó tẹ́ gbọ́ tí àwọn ìjọba ń sọ pé ẹni tó bá wù láti má ṣe ẹgbẹ́ yẹn mọ́ lọ́jọ́ tó ti pẹ́ pé ó lè renounce.
Bẹ́ẹ̀.
Tẹ́ bá renounce yẹn, wàá gba certificate.
Tí bá tiẹ̀ Wàláì, máa ṣe.
Wọ́n á ṣe fún yín. Pé ókè o, Eléyìí ń kọ́ o.
Máa renounce. Mọ́ tí bá rẹ́ni tó bá tó bá gbẹ́gbẹ́ òkùnkùn yẹn wá.
Kò sẹ́gbẹ́ òkùnkùn mọ́ o, o ò dẹ̀ ní jẹ́ ní sùúrù, o ò dẹ̀ ní jẹ́ kí wọ́n tún rí ẹ nínú history wípé wọ́n ń jàǹbì kan, ń pààyàn, wọ́n ṣe gbàṣà kìíní kan.
Láyé, Láyé.
Ìgbà tó ń gbọ́ tíjọba ti ń pariwo ẹ̀yẹn, kí ló dé tẹ́ ìgbégbèsè kẹ́yìn náà kẹ́ lọ renounce?
Mi mọ̀.
Tó wá pé nǹkan tí ẹ ò nífẹ̀ẹ́ sí lóòótọ́.
Ẹ mi mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà. Mi mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà ni.
O ò gbọ́ rí?
Mi gbọ́ rí.
Ṣé wọn náà gbọ́ rí pé wọ́n ní tọ́ èèyàn lè renounce kó lóò ṣẹgbẹ́ wọn?
Mo ò gbọ́ rí, but ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé bíbá tí mo ti ń gbọ́ bó ṣe ń ṣàlàyé ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, mo dẹ̀ pinnu lọ́kàn mi péjọ tí mo bá bọ́ nínú ilé, tí n bá tún bá wọn tara bọ̀ mí, ìjọ tíjọba bá ti kọ́, tó bá ti mú mi báyìí, kọ́ tẹ̀ máa wò kankan pẹ̀lú mi rárá, kọ́ yanjú mi lẹ́sẹ̀kẹsẹ̀.
Pé kó ṣàánú mi kí lọ renounce ara mi, pé tó bá ti rí mi pẹ̀lú ẹgbẹ́ lẹ́yìn ìgbà tí mo ti renounce tán, tó bá ti rí mi pẹ̀lú ẹgbẹ́, ohun tó bá ti rìn wọn kó ṣe fún mi.
But ẹ lè jẹ́ ẹ nígbà pé tẹ́ bá renounce yẹn gan, tẹ́ bá kúrò ní ẹgbẹ́ yẹn, ṣé àwọn ẹgbẹ́ yín gan, ṣé wọ́n á fojú rere wò yín? Ṣé wọ́n ní máa lépa yín káàkiri?
Tó bá lépa mi, ìjọba wà.
Ẹgbẹ́ kankan ò lè lépa mi mọ́, torí pé tó bá ti lépa mi, màá lọ fìjọba gbé ní sáà o.
Wọn lè lépa mi.
Èmi mo ò ṣẹgbẹ́ wọn báyìí, torí ẹ̀ mo ṣe ń sọ báyìí kí gbogbo àwọn tó bá mọ̀ pé mo ṣẹgbẹ́ kọ́ gbọ́, mo ò ṣẹgbẹ́ mọ́. So ẹni tó bá fi ẹgbẹ́ threaten mi báyìí, màá lọ fi ìjọba, màá fi lọ gbé ni. So kíjọba jọ̀ọ́ kó ṣàánú mi.
Kí lórúkọ tiẹ̀ lẹ́ẹ̀kan sí?
Abdulgani Azeez.
Gani Azeez. Kí ni nickname ẹ?
Michael ló máa ń pè mí.
Michael. Ìwọ ńkọ́?
Ọlámilékan lórúkọ mi.
Ọlámilékan. Kí ni mo nickname ẹ?
Ọ̀pá.
Ẹ́?
Ọ̀pá.
Ọ̀pá.